Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Are you ready? Ah, ask your here again. Stay, dance, come back. Let's go back. Let's go. Ó pọ̀ àwọn ẹlẹ́rìí, I fuck you all.
Èjìrẹ́ lòun, èjìrẹ́ lòun náà. Ṣẹ̀wọ́n láwọn méjèèjì ní different parts ọ̀rẹ́ ni wọ́n. Ọmọ méjì bá kọ́lé. Àtọmọ méjì àjà nínú rẹ̀ pẹ̀lẹ́. Ọmọ rẹ̀ lè kí ẹ o. Ọmọ rẹ̀ lè kí ẹ o. Ọmọ bá kọ́lé ọmọ méjì ẹ̀dúnjọ bí. Ọmọ rẹ̀ lè kí ẹ o. Táíwò kọ́ni, Táíwò kọ́ni ilé. Ọmọ bá kọ́, ọmọ bá kọ́lé. Ẹdún jọ bí o, èjì rẹ̀ ní o. Ẹdún jọ bí o, èjì rẹ̀ ní o. Ẹdún jọ bí o, èjì rẹ̀ ní àdúró tí o. Kẹ́sì àní máa ń dúpẹ́. Àbdulrasaki lẹ́ẹ̀kẹ́. Iwájú lójúkún pé yẹ́kùn ọmọ òfin. Àbdulrasaki iwájú lójúkún pé ọ̀tá ẹ̀ ò lè jẹ́. Fẹ́tí yìí kí ìyá mi ẹ̀rẹ́. Mr. Walsh, ṣé kí ní yẹn fún mi wá sí o? Mo fẹ́ jí ká bọ́ mi ìpàdé orí. Ìṣubú dànù, àjọṣe wa ò ní bàjẹ́ o. Ha! Lóyìnbó, parí. Ṣọ́ọ̀tì mú láàmú wá, láàmú wá. Bàbá wà lù. Olórí gbogbo national ní Lagos State. Àyìndé Musiliu ní Àyìndé. Ojú òmìnira arẹwà kó má ṣe kí. Musiliu Àyìndé. Akínlu máa gbọ́ bí mo ṣe wí nínú ògbó kíá. Ẹ̀yọ́ ilé wa ní ìkúlà. Aṣíwájú. Mo máa kí ẹ kí ẹ aṣíwájú.
Ọ̀rọ̀ ni ó ń sọ àyè. Ọba tí mo ní wọn ò ní kú, ayé ọba ẹ̀ ò ní kú. Ọba tó ní ò ní ṣùgbọ́n wákàtí ṣe gbogbo wa máa yún ayélujára ayélujára. Ọlọ́wọ́ máa ń fi lábì lójú. Súlẹ̀ ní òbí ní sọ̀wọ́tì ọlọ́run wà wá sí ayé. Òkò bá bá sọ mọ́ ní lọ́pẹ́ sọ. Èyí bá bá sọ mọ́ pẹ́ lọ́pẹ́ sọ mọ́ ní. Èèyàn tó bá sá sí náà tó ń saṣẹ́ burúkú. Orí wọn ni wọ́n àwọn fi lè wà sí ayé. Ẹ̀wọ̀ wá pẹ̀lú àwọ̀. Ọlọ́mọ wọn lọ́wọ́ ti ṣe ẹ̀kọ́ wọn lè
No camera.
Tani Tani Gaji. Ngbọ́ ngbọ́. Ó lè nìkan, ó lè nìkan. Ó ní. Ó lè nìkan. Èkó máa tó, Èkó máa tó. Ó yá dùn. Ó yá dùn. Ṣẹ́gun. Ṣẹ́gun. Ó yá dùn. Gbogbo yín pátápátá. Bẹ́ẹ̀ bá ti tọ́jú ọ̀gá. Ẹ máa bá mi tọ́jú olówó sílẹ̀ lọ́nà. Aṣáájú mi ìjọba. Olúwo sí bàbá mi. Ṣéèkó mi, ṣéèkó mi. Ìyàtọ̀ àkàsà ṣéèkó mi. Àkọ́bí, orí ìṣàgbọ́n olú ọmọ. Ayé àbí tí ẹ ṣàwátì ayé dàdé. Kò sí bó ní ṣẹlẹ̀ wà tó mọ́ ní. Èèyàn tó wáyé ayé tí ò lọ́pàá àwọn onígbà ó ti kú wá sí ìlú. Wọ́n ìdí ìsinmi ìṣe pẹ́pẹ́ sínú ilé. Ọ̀tá mi ò ní kú. Ìrònú kò ní ó pa ẹ̀dá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.